Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Owó rẹ o, nǹkan tá à ń sọ rẹ o. Ah, my God. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share program yìí bẹ́ẹ̀ bá ṣe wọlé. Please help me to share this program. Just stay there, stay there. Mi ní jẹ́ kí camera capture. Stay there. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share. God bless Canadian government. Ó nídìí tí mo fi ń ṣe fídíò yìí fún gbogbo ẹ̀yọ́ ọmọ káàárọ̀ oòjíire. I was in my room this morning. Mo wà nínú ilé, mo wà lókè. My children were downstairs playing. Wọ́n wà ní living room, wọ́n ṣeré. One of them just came to me pé, "Ah, mama, wọ́n béèrè yìí níta." Ọmọ ní béèrè mi. I'm not expecting anybody. Ah, ọmọ ọmọ yẹn ṣáà ní somebody is looking for me outside, pé wọ́n ní mo ní deliver. I said, "Deliver kẹ̀? From where? I'm not expecting anybody. I'm not expecting any delivery. So where is the delivery coming from?" To cut the story short, gbogbo ọmọ Yorùbá tó ń wo fídíò, ẹ bá mi share nǹkan tá à ń jà fún, ìgbé ayé àlàáfíà, ìgbé ayé ìdùnnú ta sọ wípé ká gbé ní orílẹ̀-èdè Yorùbá, ta fi ń pè fún àlàáfíà fún ìran wa. Owó rèé o. To my surprise, nígbà tí mo máa sí data, this is what was said to me from the government. This is what was said to me. Mi ò tí ì ṣe àwọn bọ́ọ̀sì yìí o. Ẹ wo, ẹ wo àtọwọ́, ẹ wo, mi ì tí ì ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ kú sórílẹ̀-èdè location 9, ṣé tí rí? Ṣé tí rí? That is why tí mo ṣe ní God bless Canadian government. I was crying this morning when I received this gift pé, wow, what all this? Kódà including winter cloth. Mi ò order fún o, mi ò order fún o. Ẹ wo winter cloth, ṣé tí rí? Ṣé tí rí? Ẹ̀yin tẹ fẹ́ kú sí ìlú tẹ́bí payé tí yà ń jẹ yín, look at it. Ṣé tí rí? Kì í sí mọ ọkọ̀ tó wà ní àwọn ẹrù yìí o, ó pọ̀ gan o. Ẹ wo àwọn boxes yẹn bó ṣe tóbi tó. Ẹ jọ̀ọ́, bàbá mi share fáwọn tá à ń sọ fún wípé ẹ jẹ́ ká dá dúró, ká gba àlàáfíà, ká gbégbé ayé àlàáfíà. I was surprised this morning when I received this gift. Mo fẹ́ kẹ́ rí face mi. Ṣé ti rí mi? Actually, mo prepare, mo fẹ́ ṣe program ni. Òun lọ́mọ yẹn wá pè mí nínú ilé. Look at me. Ṣé ti rí mi báyìí? Ẹ̀yin tẹ́ fẹ́ kú sí orílẹ̀-èdè location 9. I was crying when I received this gift. God bless Canadian government. God bless Canadian government. Oh my God. Omi fẹ́ máa jábọ́ ní ojú mi. Ṣé mọ̀ nǹkan tó ń pa mí lẹ́kún báyìí? I don't know, maybe you people are seeing my face very well. I don't want to show you. Mo fẹ́ kẹ́ rí face mi dáadáa, kẹ́ lè mọ̀ pé mi ò parọ́. Omi fẹ́ máa jábọ́ ní ojú mi. Omi ó fẹ́ máa jábọ́. Kí ni nǹkan náà ni wípé àlejò ni mí nílùú yìí. Wọn ò mọ̀ mí, wọn ò mọ̀ mí. Ẹ wo ẹ̀bùn tí mo gbà. I will not lie to you. Tí n bá máa lọ sí kitchen mi sìn, máa lọ fi kitchen mi ràn yín, tẹ bá rí nǹkan tó kún bẹ́ẹ̀. Oh my God. Ẹ̀yin ọmọ Yorùbá, kì í ṣe pé kò sówó nílùú wa, wáyé tá lè gbégbé ayé àlàáfíà. Mo yẹ bá yín sọ̀rọ̀, ìró ni mo ró o, ìró ló wà ní mi o. Mo ń prepare, mo fẹ́ ṣe program ni kọ́mọ tó wá pè mí lókè. Kì í ṣe pà lówó nílùú wa, kí ló ní nílùú ìta ní tá lè gbégbé ayé àlàáfíà? Nǹkan tá à ń jà fún nìyẹn pé àtònílé àtàlejò, ká live a better life, ká live a better life. Look at me, mi ò níwèé gbèlú o. I'm a stranger here. God bless Canadian government. God bless Canadian government. Ìjẹ́ a lè sọ bẹ́ẹ̀ sí orílẹ̀-èdè ìlú wa wípé kí Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè wa? Ṣé a lè sọ pé kí Ọlọ́run kó bùkún fún àwọn olórí ta ní ní ìlú Nàìjíríà? People were dying every day, crying for hunger. Look at me, look at it. Kódà ọmọ ti kó nínú ẹ̀ wọlé. Kò tún ṣe ìwé nìkan, wọ́n tún fún mi lówó. Look at it. Káàdì tẹ́ ẹ̀ wò yìí, owó ni o. How small it is. This is $50. This is $150, $100, which I did not expect. I don't even know how it got to me. The only thing I can say is that my name was written on it.
My name was written on it. I don't want you people to see my name. That is why I'm not going to show you this thing. But my name was written on it, so it shows that it belongs to me. My full name. It was written on it. I don't know how it got here. That is why I said we need to live a better life in our country. Enough of killing. Enough of kidnapping in our country. Can you people see? Look at it. Eh? Including winter clothes. Look at it. Can our government do this to us? No. Kì í ṣe pá lówó. Kì í ṣe pá lówó. Please help me to share this broadcast. Please share it for me. Kì í ṣe pé kò sówó. Wọ́n tún gbé títí títí set of soap. Mi ò order fún o. I did not order for it. I did not plan for it. I just received this. So many things bí mo ṣe ti ń gbà látijọ́ yìí nìyẹn. Ẹ̀yin tẹ́ fẹ́ kú sí one Nigeria. Ìjọba ń fìyà jẹ wá. Kò sóúnjẹ. Wọ́n fi yín gbowó káàkiri orílẹ̀-èdè. Wọ́n ń pín owó yẹn mọ́ra wọn lọ́wọ́. Ẹ dẹ̀ sì fẹ́ kú sórílẹ̀-èdè yẹn. Ṣé ti rójú ayé lóde? Now, let me now try and open this box. Káwá máa wo àwọn nǹkan tó wà nú ẹ̀. Let's see what is inside the box. I'm going to open it. Let me call my children because ọwọ́ mi tiẹ̀ tí ń ṣe kí ni, ọwọ́ mi ti ń gan. Mo ń bọ̀. Mi tiẹ̀. Ẹ hold on, I'm going to open the box. Let's go inside. Come and pack them inside. Ẹ ṣáà ní sùúrù, a máa ṣí box yẹn. I will show you people what is inside. The live show telling people in my country, can our government do this to us in our country? No.
Same in my country.
The same in your country too. Can you imagine? Eh? I was surprised. Kábíyèsí Elédùmarè. Tó ẹ jẹ́ ká wọlé lọ, ká lọ jà. Ẹ kàn bá mi ṣí ẹ̀. I need to show you. Lẹ́yìn yẹn, màá wá fi nǹkan tí mo ní nínú kitchen tó jẹ́ pé wọ́n fún mi. Màá ṣí freezer, ẹ rí, ẹ lanú lẹ̀. You people. God bless Canadian government. God bless them for me. God bless Canadian government. Ẹ má bínú pé mo mú tu mic ò, mo bá àwọn ọmọ mi sọ̀rọ̀ ni. Now, a máa ṣí. Ẹ jẹ́ kí wọ́n kọ́ fi àwọn ẹrù tí mo níbí, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Sorry, don't come to this side o. Ṣé kámẹ́rà ò ti gbọ́ ọmọ mi báyìí? Ẹ wo títí dórí ẹyin, ọ máa ń fún mi ni o. Ṣé ti rí? Ṣé ti rí? God bless Canadian government. Ṣé ti rí? Ṣé ti rí? This box too was sent to me yesterday. Eléyìí náà, wọ́n fún mi ní box yìí lánàá ni. Box 10 wọ́n lókè. I'm going to show you what is inside. Please, God bless Canadian government. Look at it. Ó ṣí gbogbo àwọn box yẹn, káwọn gbogbo nǹkan tó wà náà. Mo ti tàn camera kò ní ṣú ẹ. Eh? Okay, you need knife. This is it. Òun rèé o. Ṣáà rí báyìí, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ bá mi ṣí ètò yẹn ní sórí burúkú. Péjì ẹyọ kan ni mo lò. Mo ṣì ń bọ̀ lórí live show lẹ́nu. Òun nìyí ò. Ṣẹ́ ti rí? Ẹ ti rí àwọn nǹkan tó wà náà. Àná ni wọ́n send lè sí mi o. Mi ìfowó mi rà o. Tuna rèé o. Ẹ tún wo tuna. Ṣẹ́ ti rí? Mi ìfowó rà o. Ṣẹ́ ti rí? Tomatoes. Tẹ́ bá máa ra tomatoes ní Nàìjíríà sí, ṣẹ́mọye tó máa jẹ́? Mi ìfowó rà o. Ṣẹ́ ti rí? Fasolia beans. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Green beans títí dórí sweet corn. Ṣẹ́ ti rí báyìí? Ìjọ wo la fẹ́ gbádùn àwọn ọmọ Yorùbá nílùú Nàìjíríà? Eh? People were dying every day, suffering.
Ṣẹ́ ti rí? This was sent to me yesterday. Òun ni mo ṣe wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé wo ẹ lè pa mí pẹ̀lú jíjẹ jíjẹ. Òun nìyí o. Mo ṣe máa fi gbogbo nǹkan tó bá, just open all the carton, gbogbo ẹ̀ pátápátá, ṣí ká fi hàn àwọn èèyàn. God bless Canadian government. Ẹ òun nìyí o. Ẹ jẹ́ tán kámẹ́rà padà. Mo ti fi gbogbo àwọn ike, mo ti fi wọ̀nyí títí lórí. Oh my God, ìjọ wo la fẹ́ gbádùn ìlú wa? Okay, now mi fẹ́ kí kámẹ́rà gbé ẹ o. Wait, wait, just let me pass like this. No, okay, bend down, bend down. Ẹ tẹ́yẹ̀ bá ṣì ṣe ó ṣì dá. Yes, now ẹ wo àwọn nǹkan tó wà bẹ́ẹ̀. Oh God of mercy, oh my God, ah ah, hey, a ti ṣe nǹkan o. Jésù, ẹ jẹ́ máa fi hàn yín o. Ṣé tí rí? Mi ò mọ̀ nǹkan tó lè jẹ́ báyìí o. Ṣé ẹ rí o? Òun náà tún rí ẹ kọjá kọjá báwo. Ṣé tí rí bí tí mọ̀ nǹkan tó wà ní eléyìí? Ó dà ipá àwọn sweet lọ pack sínú eléyìí. Ṣé ti rí àwọn ike tí bá fẹ́ fi da oúnjẹ sí sínú freezer? Ṣé ti rí? Ṣé ti rí kettle tí bá fẹ́ yìí tóbi? All this was sent to me o. God bless Canadian government. Hey! God bless Canadian government o. Including electric kettle was sent to me. Eh? Òun ni ọ, look at it o. Ẹ jẹ́ bá wa ṣí ẹ, bá wa ṣí ẹ. A fẹ́ orílẹ̀-èdè wa ní kíákíákíá. Ẹ wo electric kettle bíi tí nǹkan tó wà nínú eléyìí máa já, máa já, máa rí nǹkan tó wà nínú ẹ̀. Ṣé ti rí? I think this is blanket. Yes, ṣé ti rí? Tó bá sọ pé omijé ayọ̀ ó jábọ́ lójú èèyàn, ẹ wo omijé ayọ̀ jábọ́ lójú mi láàárọ̀ yìí. Ṣé ti rí? Ẹ wo towel. Can you imagine? Tí bá fẹ́ ra towel yìí ní ìlú mi, towel ni o. This is four pieces of towel. One carton la ṣe ń ṣí o, one carton. Hey my God, look at it. Tá a bá ń sọ fún yín pé ìyà ń jẹ wá ní location náà, ẹ ní rọrùn. Ṣé ti rí? God bless Canadian government. Ẹ máa bá mi ṣí ẹ. Ẹ jẹ́ ká túbọ̀ sórí mi. Ṣáà ti wò yàtọ̀ ọtún kó títí wọ́n bá ń kó síbí sí. Jésù ọkọ̀ ọ̀dọ́ o. Ṣé ti rí? This is another carton. Gift. Oh my God, mélòó la fẹ́ ṣí? Another carton rí o. This is another carton o. Ẹ wo lóríṣiríṣi oríṣiríṣi gift. Ẹ wo wọn. Ṣé ti rí? Ṣé wọ́n lè pack ẹ̀ báyìí fún yín Nàìjíríà? Ẹ can they give this to you in Nigeria? Look at it. Oh my God. Ṣé ti rí? Ọtún fún wọn pẹ̀fọ́. Ṣé ti rí báyìí? Ṣé ti rí? Ẹ ṣé rí? Ẹ máa bá wa share o. This is a surprise to me o. I just received this o. Kódà wọ́n tún kọ orúkọ ọmọ bó ṣe nǹkan. Wọ́n tún kọ orúkọ àwọn ọmọ mi sí one by one. Ó dà pé mi ní fi hàn yín mọ́. Mo ti rí orúkọ àwọn ọmọ mi bẹ̀. Ẹ tún wò ó. Ṣé ti rí lè náà báyìí? Ẹ ti rí nǹkan tó wà bẹ̀. Mo ti rí orúkọ àwọn ọmọ mi lára àwọn pack yẹn one by one. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé a lè gbárù eléyìí ní ìlú wa is a question. Can we receive this kind of gift during COVID-19? How many people receive palliative? Èèyàn mélòó ló gba palliative? Tó bá sọ pé èèyàn ń sun ẹkún sínú, mo ń sun ẹkún sínú ni. Ìdí nìta fi dúró wípé àfi kí ọmọ Yorùbá bọ́ lóko ẹrú. Ìdí nìta fi sọ wípé a fẹ́ orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Now, aṣọ ló ṣì wá bí o, àti ìṣí táwọn aṣọ o. Àwọn aṣọ, ẹ jẹ́ tán kámẹ́rà, àti ìṣí àwọn yẹn o. Àti ìṣí. Àti ìṣí àwọn aṣọ o. Hello guys, come and pack this thing padà. Mi tẹ mi lè tún kankan wọ́n bó ṣe wà yìí. I don't know what to say. I don't know what to say.
Guys, gbogbo àwọn ọmọ mi ti sá lọ sókè. Ah, God bless Nigerian, Canadian government. Ẹ wo ẹrù láì ṣe wípé mo fẹ́ ta ọjà. Ẹ jọ, téèyàn bá fẹ́ ṣí, téèyàn bá fẹ́ tajà, ṣé gbogbo tó wà nílẹ̀ yìí ṣé kò tó tà? Mi ò tajà o. Dining room mo wà yìí o, mi ò tajà o. Look at it. Tó bá yá, ẹ sọ pé à ń bú ọba, ẹ là ń bú jòyè, ẹ là ń bú olórí. Kí ni wọ́n ṣe fún wa ta fẹ́ fi praise wọn? Kí ni wọ́n ṣe fún wa? Daddy Mọ́lá Milékan, I will send it to you. I will send it. Ẹ jẹ́ ká máa sọ ìtókù lórí program. Mo bọ̀ live show sí. Ẹ jẹ́ kí n tidy it up. Big man, oh yeah, come and pack it. I will end it now. I will end it. Sorry for disturbing you. No, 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 it's not showing. It's not showing, trust me. Ẹ jẹ́ kí n máa lọ room mi. Ah, tí n bá ní àǹfààní àti help yín jápa, I will do it. Mi lórí ọ̀fẹ́ ẹ̀. Mi lórí ọ̀fẹ́ ẹ̀. Ẹ jẹ́ bá mi share program mi because àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú wa, ẹ máa kọ sí comment section. Àwọn ìjọba orílẹ̀-èdè tí mo wà, ọmọ máa rí comment yẹn, ọmọ máa rí máa bí iṣẹ́ tí gbogbo nǹkan tí wọ́n kó wá fún mi láàárọ̀ yà bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dé ni. Ọmọ máa rí, ẹ máa kọ sí comment section kan tó ṣẹlẹ̀. Ọ monitor page mi, àwọn ìjọba ìlú yìí, so anybody ò lè ṣe yàmàyàmà pẹ̀lú Lady K. God bless Canadian government. God bless you. God bless you. Ah, kí n ṣó yín. Must be okay. Must be okay. Ẹ̀mọ̀ kan tó ṣẹlẹ̀, must be. Ẹ lọ wò ló, ẹ jẹ́ kí n cut fídíò ìkẹwò kẹwò from the beginning, just 17 minute video náà ni. Ọmọ yẹn ti ń rí páàkì gbogbo wọn padà. Bọ́lá fẹ́ tó gbogbo ẹ̀ sí báyìí. Ọkọ̀ orúkọ àwọn àbúrò ẹ̀ sí àwọn gift yẹn. Ó tó máa ṣe torí àwọn ẹni ibi tó máa fi fọ́tò ọmọ ṣe pé ló yẹ kí n ṣòye ní first born mi, ó ga jù mí lọ. Ó obìnrin obìnrin ní ṣé òun dàgbà ni wọn kó gift síbẹ̀ fún òun ó para. No, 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 check the other box now, maybe your own is there. Kò possible since gbogbo àbúrò ẹni gift, you have your own too. You have your own. Ah ah, kí ló dé? Òun ló ní gbogbo ilé. Irú ọṣẹ wo ni second born mi fi wẹ̀? Owó again. Ẹ wo àwọn ọmọ tí ń kí fúnra wọn bí o. Ẹ ń yọ̀ ni. Owó again. Ó mà ní lucky gan o. No, check other cartons. So ẹ jẹ́ kí n go offline. A máa sọ ètò kù lórí program. Mo ń bọ̀ lórí program sí.